TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ìyẹn mú mi rántí ajìjàǹgbara ọmọ ẹ̀tọ́ ọmọ ènìyàn, Sunday Ìgbòho Òòṣà. Àìfẹ̀sọ̀kébòsí láìfẹ̀sọ̀jo, nǹkan tóun náà ń sọ nìyí. Ṣé kinní yìí sì lẹ́tọ̀ọ́ sopọ̀ tipátipá? Tí ò bá lẹ́tọ̀ọ́, fún wa lómìnira kó ní ká kú tó láàyè ẹ̀. Ohun tó ń béèrè nìyẹn o. Wọ́n ní kó mórí wá, kó mórí wá, kó mọ́rùn wá báyìí. Ọlọ́run ọba tí kì í jẹ́ kó lóòótọ́ kú sípò ìkà, ó máa yọ. Ohun tèmi kàn fẹ́ ká ṣe tó jójú ọ̀rọ̀ gidi tó yẹ ká mú tàn, tá lè yẹ ní bá ju ìyá ẹni lọ. Bàbá ló máa pé ó. Tí àlè ìyá ẹ bá ti ju ẹ lọ tó ju bàbá ẹ lọ, bàbá ni kó pe kó má jìyà. Nítorí pé nǹkan tí wọ́n ti fojú ọmọkùnrin rí, Ọlọ́run ni ò pa o. Níbi tó wà, ìkékùké ẹyẹ tá à ń gbọ́ kò jẹ́ kí dùn, kò dùn yàn nú rárá. Wípé kí ló ṣe jẹ́ tí ẹ̀yà Yorùbá rí báyìí? Ó jẹ́ pé àìpẹ́ padà lẹ́yìn ra wa, a lè sinra wa débì kan ká má padà. Pé á, àwọn èèyàn yìí ló dúró táwọn ọmọ wọn báyìí láti bẹ̀rẹ̀ dópin tí wọ́n padà. Ẹ lọ wo tán Yorùbá lọ́pọ̀lọpọ̀. A ti sọ àwọn kan sẹ́yìn tó jẹ́ nù tán Yorùbá náà. Ká já nǹkan gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ká lọ gbé fábúrò, àbí ká já nǹkan gbà lọ́wọ́ àbúrò ká lọ gbé fẹ́gbọ́n. Ní abẹ́ tipátipá, àwọn nǹkan yìí ò lè máa lọ bẹ́ẹ̀ títí. Ẹ dẹ̀ lọ kọ́lẹ̀, kò sẹ́ni tó ṣàbòsí ẹni tó ń ṣe dáadáa tí ò ní jìyà. Kò sẹ́ni tí ó bá wọn lọ́wọ́ sí ikú Jésù tí ò jìyà. Júdásì tó gbowó àbẹ̀tẹ́lẹ̀, ó pokùnso, kò dúró náwó yẹn. Gbogbo àwọn tó pawọ́pọ̀ rán Ìgbòho níbi tán lọ, wọ́n máa retí sẹ̀ríà Ọlọ́run. Ṣùgbọ́n táyè àlè yẹni bá jù yẹ ẹni lọ, ìyá là ń pe o. Agbára wa ò yọ Sunday níbi tó wà yìí. Àfàwọn ará bíi náà la máa bẹ̀ o. Àwọn la máa bẹ̀. Tó lóko ńlá bá ń dóyàn, ṣe ló máa máa gbìn o. Torí tó o bá sọ̀rọ̀, tó pariwo, tó bá fàyọ, tó nà mọ́ ẹ lẹ́nu, á tún dá padà síbẹ̀. Kí ló máa ṣe? Ó ti mú ẹ mọ́lẹ̀. Tó bá lè rawọ́ sí pé ó dájọ́ torí Ọlọ́run yọ̀ǹda mi, ó tó gẹ́, jọ̀ọ́ yọ̀ǹda mi. Mi ò rò pé ó jẹ́ ohun tó burú o. Ọ̀pọ̀lọpọ̀ àwa, ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́ blog, àwọn bloggers wa, ká bá wọn sọ̀rọ̀. Wọn ò tún ọ̀rọ̀ ṣe, wọ́n ń dákun ni. Nítorí pé wọ́n ń wá owó tán máa jẹ. Àwọn gan ò ta sí àwọn tó gbàbọ̀dì fún Ìgbòho. Àwọn bloggers ni mò ń sọ o. Nínú ọ̀rọ̀ wọn, ó wà lọ́rùn ọ̀pẹ, ń bọ́ lọ́run ṣèlérí, ó fẹ́ jábọ́ ni. Èèyàn ṣe máa wà nú ìgbèkùn báyìí, tá máa máa sọ̀rọ̀ ìjà, tá máa máa sọ̀rọ̀ akọ láì lágbára tá lè fi lọ gbé jáde. Tó bá dọ̀bálẹ̀ fún rárá, tó bá dìde wá ga ju rárá lọ o. Ẹ jọ̀ọ́ sá, ẹ bá wa tú Sunday Igboho lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin alágbára, ẹ̀yin tó láyé, ẹ bá wa túlẹ̀. Ẹ pa mọ̀ pọ̀. Ọmọ Yorùbá àbí kì í ṣọmọ wa mọ́? Gbogbo ohun tó lè ṣe tó fi jẹ́ṣẹ̀ tó fi ṣẹ̀yìn, ẹ foríjì. Ẹbẹ́ yìí náà ṣọmọdé rí. Ẹ foríjì. Tó bá jẹ́ gbogbo ohun tẹ́ ṣe náà ni wọ́n gbọ́dọ̀ pa yín torí ẹ̀ jẹ́ má dé kò tẹ́wàá, ẹ má dàgbà. Ẹ̀bẹ̀ yìí ni mo fẹ́ kí gbogbo wa máa rawọ́ ẹ̀ sáwọn alágbára pé kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí ìkúnlẹ̀ abiyamọ, kò yẹ kó lóòótọ́ kú sípò ìkà. Ẹ wòran sìn, kí ni èrè tiwa ẹ bá pàdánù irú èèyàn báyìí? MKO Abiola, àdánù ńlá ló jẹ́ fórílẹ̀-èdè Yorùbá. Tí ò bá aspire kóun fẹ́ rule Nàìjíríà lápapọ̀, kó ló lórí wa lòun fẹ́ ṣe, ṣé àní dìbò f'Abiola? Ẹni tó ní ó wọlé tàì wọlé, wọn tí declare result, wọ́n ti ń kó rẹsì wọlé, kó mílíkì ọ̀fẹ́ wá fún wa. Tírú ẹ̀ bá ṣèjọba ọdún 4, ṣáyé ò yí padà sí dáadáa? Mo bẹ̀ wá, mo rọ̀ wá o. Ká jọ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ lórí blog, ẹ dẹ́ èké èbú, ayé búyàn, káyé challenge ẹ̀ ń tẹ́ ẹ̀ lè mú, ẹ máa bẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá bẹ̀bẹ̀, ẹ̀ ń dákún ṣòro ẹni tó wà láhàámọ́ ni. Ẹ bá ń lé agbára ànígbà, a máa fà kí lẹ fẹ́ fà? Ìwọ tó lè dá jáde, ó lè jáde kéèyàn 100 tẹ̀lé ẹ.
Níjọ́ tí Ìgbòho ti wà láhàámọ́ yìí, gbogbo àwọn alágbára kan ti wà lẹ́kìtì o, alágbára kan ti wà lọ́yọ̀ọ́ o. Ta lẹ rí ń ta o? Ta lẹ rí, ta lẹ rérò lẹ́yìn ẹ̀? Ìmí inú ò lè jáde kọ́gọ́rùn-ún èèyàn tẹ̀lé wọn. Ó ṣe wá jẹ́ èèyàn kan ṣoṣo tó ń gbéwò bíi jígí ìlà ní kó fọ́. Àwọn alágbára tí wọ́n wà lẹ́kìtì, wà lọ́yọ̀ọ́ tán ló wà yìí o, tán bá para wọn pọ̀, tán pa agbára pọ̀, wọ́n lè yọ kan lọ yọ. Tí ò bá wá ságbára àti yọ bẹ́ẹ̀, káwọn náà kán kò sẹ́bẹ̀ o, pé agbára wa ò ká, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa o, ẹ má jẹ́ á pàdánù èèyàn wa yìí. Àwa ló pàdánù Abíọ́lá, kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò. Gbogbo àǹfààní tó yẹ kó ọmọ Yorùbá rí jẹ gẹ́gẹ́ bí èèyàn wa, á lè rí jẹ́ o. Èrò ọkàn ẹ̀ ni pé òun á tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, àtàwùsá àti Ìgbò ló máa gbádùn òun. Ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣeé ṣe o. Wọ́n bá dẹ̀ ní kó ní kálukú máa jẹ pọn bàbá ẹ̀, ó máa sùpá ló máa kọ́kọ́ yó. Ẹni tó bá kángun sí wa náà ní ká ṣe tiẹ̀. Tí n bá gborí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Tinubu, kò léèwọ̀. Bí orílẹ̀-èdè wa ṣe wà nísìnyí ní Yorùbá, ilẹ̀ Yorùbá, ta la ní ta lè fà á lẹ̀ tó lè ṣe, tó lè ríjọba yìí gbà pé èmi náà fẹ́ ṣe olórí orílẹ̀-èdè lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu? Ta ló ní agbára ẹ̀? Ta ló ní tó lóyìnbó ń pè ní wherewithal? Kì í ṣe ọ̀rọ̀ owó nìkan, ọpọlọ àti ṣe ìkó èèyàn jọ láti ṣe, ta ló ní? Tó bá jẹ́ òun ló máa débẹ̀, tó dẹ̀ lè ládéhùn fún wa lórí tó kojú wa pé a ọmọ ìbọ́mọ wa ní, ẹ fọkànbalẹ̀, lágbára Ọlọ́run á yọ fún yín. Èmi rọ gbogbo wa pé ẹ jẹ́ á ṣe tiẹ̀ o. Ládéhùn wà yìí pé ọmọ wa ni, mi ní jẹ́ ó gbé sájò, mi ní jẹ́ kó gbé sájò. Bàbá rírú àdéhùn yẹn lọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ á ṣe tiẹ̀ o, ẹ jẹ́ ó wọlé kó bá tó èèyàn wa yìí lẹ̀. Àǹfààní ó pẹ̀kun ni, kò dínkù tí irú ẹ̀ bá jáde padà. Tọ́lọ́run dẹ̀ ní kíjọba bọ́ sówó òun ní orílẹ̀-èdè ti gbogbo Nàìjíríà. Ó pẹ̀lú ni, kò dínkù, nítorí pé èèyàn wa yìí á pè jókòó bá sọ̀rọ̀ wípé bẹ́ni bá kú, ẹni ló ń kù. Ẹni tó dúró nítorí ẹ̀ wípé èmi ò ní da ọ̀gá mi o, Ládọjà ni. Ó ti sílẹ̀wọ̀ báyìí, àbí? Mi ò rò pé ó da Ládọjà títí dìsìnyí o. Ṣùgbọ́n nígbà tí ò sí mọ́ yìí, ilé ayé ń sún lọ síwájú náà ni. Kò ní torí pé nìkan kú, òun náà ń gbọ́dọ̀ kú. Wọn ò dálé ayé bẹ́ẹ̀. Bọ́mọ kan bá kú, ìyá ẹ̀ ò ní torí ẹ̀ kú. Bí ìyá kan bá kú, ọmọ ẹ̀ ò ní torí ẹ̀ kú. Kò sífẹ̀ẹ́ tó lè wà láàárín wọn. Kí ilé ayé bẹ̀rẹ̀ sí sún síwájú sí i. A máa jọ pawọ́pọ̀ tún ṣe ni. Sunday Igboho Òòṣà, ó sì ní role tó máa play lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n má dẹ́mi ẹ̀ légbodò. Àdúrà tèmi nìyẹn o, pé Ọlọ́run ò ní fún gbogbo àwọn alágbára tó fẹ́ dẹ́mi ẹ̀ légbodò ṣe. Ẹ̀bẹ̀ ní ká bẹ̀ wọ́n. Tí Sunday bá kú, kí lè rí yín? Kó má kú láǹfààní, kó má kú láǹfààní. Ẹ padà tún rí bá sọ̀rọ̀, ẹ padà tún rí lo. Èrò ọkàn mi nìyẹn. Mo fi ọlá Ọlọ́run bẹ̀ gbogbo alágbára pé kán jọ, kán kókun wálẹ̀. Ọlọ́run lálágbára. Wọ́n jọ kán kókun wálẹ̀, kí wọ́n jẹ́ kí àánú abiyamọ ṣe wọ́n. Láì ṣe pé ó jalè, láì ṣe pé ó digun lọ jalè, láì ṣe pé ó fọ́lé, kò kówó báǹkì, kò jalè ìjọba, kí ló le tó báyìí? Ẹ fún wa lómìnira, fẹ́ dá dúró. Ìbéèrè ni, a ní fún yín àgbà o. Àṣẹjọ máa fa lọ kóòtù wà, oríṣiríṣi nǹkan ló wà.
Kábíyèsí o.
Yes.
Gẹ́gẹ́ bí ìbéèrè táwọn ọmọ Yorùbá ń béèrè ní bíbí àti pé comment táwọn ń kà ń bí, wọ́n ń pè wá sákèsì kàkà pé àwọn onígbàgbọ́ nínú Yorùbá Nation, nínú òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè, ju kí ọmọ Yorùbá di ààrẹ lọ. Kí ni ìwòye tẹ̀yin lórí ẹ̀?
Ṣe rí oníkàkú pẹ̀lú èrò ọkàn ẹ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn, èrò ọkàn tí wọ́n ní. Tí Yorùbá bá di ààrẹ orílẹ̀-èdè, Yorùbá Nation tó ń fẹ́ yìí náà yìí lè bọ́ sí, nítorí pé àìlẹ́ni nímọ̀sán lèèyàn mú kíkan, àìlẹ́ni mọ̀sán ló mú kíkan. Ṣé àwọn olóṣèlú tá a gbé síta yìí sìn, Kò sáyọ̀lé lórí wọn o. National Assembly ò lè yẹ ọ̀rọ̀ Yorùbá wò nísìn. Ṣùgbọ́n tí ipò ààrẹ bá yí padà, àá ṣé ó ṣeé ṣe kírú Bọ́lá Ahmed gbàjọba kí Boko Haram dẹ̀ sì máa wá dà wá láàmú lọ nínú oko ilẹ̀ Yorùbá? Ṣé ó ṣeé ṣe? Ṣé ó ṣeé ṣe? Kò possible. Ó ti o. Tí Boko Haram bá níṣẹ́ ṣe, boundary wà, odò Ọya ló pín wa. Gbogbo ohun tó ń bá agbára wọn bá ká lọ́hùn, tó bá gbà wọn láyè kan máa ṣe lọ. Bọ̀ níbí o, nígbà tí ò tí ì di ààrẹ orílẹ̀-èdè, arípa tó kó lórí ààbò ló nípínlẹ̀ Èkó, pé ààbò ìpínlẹ̀ Èkó nígbà tó ń gbàjọba gẹ́gẹ́ bí gómìnà, ó lè ń da Èkó láàmú púpọ̀ jù.
Kábíyèsí o.
Yes.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo tún rí bí o ní pé àwọn Yorùbá ní kí nípa tí ẹ̀yin lọ́balọ́ba ń kó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho?
Sórí tinú mi ni mo mọ̀, mi ò mọnú ẹnì kejì mi. Gbogbo wa kọ́ ló láyà ṣá mi lọ́gbẹ́ kì í ṣá ẹ lọ́gbẹ́. Gbogbo wa kọ́ o. Ẹlẹ́dẹ̀ ò kì í ṣeré gbádìgbádì torí ẹ̀yìn lẹ́pọ̀n ẹ̀ wà. Gbámídìí kémi náà gbádìí, ẹlẹ́dẹ̀ ò kì í ṣe. Ọ̀pọ̀ ọba ò láyà àti ẹ̀ tí lè sọ̀rọ̀ jáde. Ẹlòmíì láàánú Sunday Igboho lójú. Ẹlòmíì ní tó ń ṣe yìí wọ́n fara mọ́, ṣùgbọ́n lórí pé tó bá fẹ́ tó bá kọ̀, ó ní ohun tó gbọ́dọ̀ máa dá lájọ lọ síjọba àpapọ̀ lókè tó bá wà lábẹ́ restructuring. O ò lómìnira àti lo nǹkan àlùmọ́ọ́nì ọrọ̀ ajé ìlú ẹ̀ bó ṣe fẹ́. Ìtumọ̀ restructuring nìyẹn pé ẹ lómìnira ráńpẹ́ tí ẹ máa fi wà ní abẹ́ ìjọba àpapọ̀ nínú àwọn ọ̀nà kan, ṣùgbọ́n tẹ́ ẹ lè dá ṣe àwọn nǹkan kan fúnra yín tó níbi tó dé dúró. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So tá bá rí pé restructuring ṣe é ṣe, a lè tẹ́wọ́ gbà níwọ̀nba díẹ̀, a lè tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n bẹ́bẹ́ kú bẹ̀bẹ̀ náà la ṣe ń bọ̀. A máa padà béèrè fún òmìnira ara wa gbẹ̀yìn náà ni pé kó ní káàkú lọ ṣèlú ẹ̀. Àbí ìjọ kì í ṣerú ìjọ ni mo gbọ́ láyé àtijọ́. Bóyá ó ti wá yí padà mi ò mọ̀. Ìjọ ò ní ṣerú ìjọ o. Oníkálukú máa ṣe òwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kìnìún ò ní lọ ṣakápò fẹ́kùn, kò ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni akápò, bẹ́ẹ̀ náà lẹkùn ò ní ṣakápò fún kìnìún. So therefore, oníkálukú gbé ọmọ ẹ̀ bó bá ṣe mọ̀ ọ́ pọ̀n, ó pọ̀n. Ọlọ́run jẹ́ á pọn ọmọ wa lápọ̀n yìí. Ohun tó ń bo oníkálukú lẹ́rù yìí, ọrọ̀ ajé àlùmọ́ọ́nì, ohun tọ́lọ́run fi sínú ilẹ̀ wa, òun ló ń dá wàhálà lẹ̀. Ìlú tí ò ní nǹkan kan nínú ilẹ̀, ṣé wọn ò gbáyé ni? Ìbátan bá dẹ̀ nínú ilẹ̀, kó oníkálukú máa lò fún aráàlú ẹ̀ kó máa fi tọ́jú wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Àwa kọ́ la máa kọ́kọ́ pín pé oníkálukú ń dá dúró láyè ra wọn. Tá bá ní dandan ni Yorùbá gbọ́dọ̀ dúró pọ̀ pẹ̀lú Ìgbò, gbọ́dọ̀ dúró pọ̀ pẹ̀lú Haúsá. Nínú àǹfààní wo ló jẹ́ fún wa? Àǹfààní wo ló jẹ́ fáwọn ẹ̀yà tó ní a gbọ́dọ̀ jọ wà? Ohun tá a fẹ́ gbé yẹ̀wò nìyẹn. Tá bá ti gbé yẹ̀wò, à á mọ̀ bóyá ó yẹ ká tẹ̀síwájú pẹ̀lú orílẹ̀-èdè àpapọ̀ tó ń jẹ́ Nàìjíríà. Orílẹ̀-èdè tó ti kú, tó ti fọ́. 1914 ní amalgamation wáyé, àfipásowápọ̀ ní 1914. 2014 ló pọ́gọ́rùn-ún ọdún. Experiment àkọ́kọ́ ti parí, ó dẹ̀ ti tán síbẹ̀. Èyí tó kù tá à ń ṣe ń sìn yìí, òfin ò sí lórí ẹ̀, kò bófin mu. Kò sófin tó so wá pọ̀ mọ́ tipátipá. Ohun tó yẹ káwọn èèyàn wá ṣe ni ká gbégbèsè ilé ẹjọ́. Ṣé ó yẹ ká ṣì wà pọ̀ lẹ́yìn ọgọ́rùn-ún ọdún 1914 to 2014? Kò yẹ. Adájọ́ bá wa pín wa níyà pé kò yẹ. A sí lábẹ́ òfin kankan tó so wá pọ̀. Òfin wo ló mú wa dúró lójú kan?
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.